Níjọ́ wọn ti ń ṣe wáàsí ìjìra fún wa lórí ọ̀rọ̀ ìjìra yìí, ẹ dákun, èwo ló yí padà ń bẹ̀? Èwo lẹ́yìn ìjọba wa yí padà ń bẹ̀? Èwo lẹ́ ń ṣe tẹ́ ẹ ṣe mọ́? Ọ̀dà ẹ ṣe ìjìra, ẹnìkọ̀ọ̀kan nù yín bẹ́ẹ̀ bá lo ìjìra, àwọn owó tẹ́ ẹ jí kó ẹ kó lẹ̀. Gbogbo ń tó yẹ kẹ́ ẹ ṣe, ìjọba Nàìjíríà àárí kan tẹ́ ẹ ṣe ń bẹ̀, àfi kẹ́ ẹ máa lọ kẹ́yìn àwọn kan bọ́ ta kí wọ́n máa tójú bọ gbogbo àkáǹtì alákáǹtì. Wọ́n pé ìwọ ṣe lé ọ̀nà wo lọ gbà rí 250 million? Àwọn tí ẹ tó bẹ́ẹ̀ kẹ́ lọ wo àkáǹtì àwọn tó gbé yín bẹ́ẹ̀, ike ń bolẹ̀ ti rí 350 billion, ń bolẹ̀ ti rí. Ẹsẹ̀ ìjírá ìjọba Nàìjíríà kéjì ọmọ kówó mi mọ́, ẹsẹ̀ ìjírá lọ ọbẹ̀ tani ó sọ̀tàn fún yín? Ẹ ànábì kò ń kínní àwa lọ tọ́ ibù kí n ti yín bẹ̀ mú tọ́ ibù kí n ti yín tẹ́ fẹ́ mọ̀ abasa kìíní tí yín tẹ́ fẹ́ mọ̀. Ẹ dákun, abẹ̀yìn ni àfinú oṣù ìjírá ibẹ̀ yín o, ẹ má dá sí o. Ọlọ́run ò ní kó bá yín, kò sí púlẹ̀nì ìjà kankan tá a ní o, a ní nǹkan ìjà kankan o, àfi kẹ́ ẹ wá ta tẹ́ǹtì lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Kí ni wọ́n ń ṣe? Wọ́n sì fún kí ta ló yẹ ká tì síwájú ní 2027? Tá ń sọ fún yín pé ẹ dọ̀la? Ta ló sọ fún yín pé ẹ dọ̀la tẹ́ ń sáré 2027? Ẹ̀ ń jẹ̀ kan lọ́wọ́ ẹ̀ jẹ́ tán, ẹ̀ tún wọ́ mi ìmọ̀ra, ẹ wá dọ̀ ọ̀bọ ọ̀bọ ní í ṣe báwọn. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين.
آمين.
Ọlọ́run, A dúpẹ́ fún ọ púpọ̀.
Allah. Alhamdulillah.
Ayin ìwọ Ọlọ́run, ọba tí ò sírú ẹ̀, ọba àná, ọba òní, ọba ọjọ́ gbogbo, ọba tó ṣe pé bí gbogbo nǹkan ọba sí mọ́, òun náà ní ó ṣẹ́kù, ọba tó ṣe pé gbogbo nǹkan ní ó tán, òun náà ní ó ṣẹ́kù, ọba tó ṣe pé gbígbọ́ ọba kan gbá mọ́, táwo ọ̀kàn wo mọ́, òun nìkan náà ní ó wà. Ọlọ́run, gbogbo ohun tá a wí, a tún fi yìn wọ Ọlọ́run ọba wa náà. Ọlọ́run, a dúpẹ́ fún ọ. Ǹjẹ́ ẹjọ́ à ń kó dijọ́ mẹ́jọ, àwa náà tún ní Ọlọ́run má ti jẹ́ ọ yá.
Àmín.
Ọlọ́run má ti jẹ́ ọ yá.
Àmín.
Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa yá fi wọn fún Ànábì Muhammad.
Àmín. Sallallahu alaihi
Ọlọ́run bá kẹ́ àfa àgbà tí wọ́n sùn lábẹ́òkúta, Ọlọ́run bá kẹ́ bàbá wa Lájí àgbà, Ọlọ́run bá kẹ́ bàbá wọn níwàásí àgbáyé.
Àmín.
Ọlọ́run jọ̀ọ́ bá wa kẹ́ bàbá Lágége, bá wa kẹ́ bàbá Lágbàjì, bàbá wa Gbárídọ́mà, bàbá wa Mahiya, bàbá wa Kùnbórí Karatu, bàbá wa Kòkòrò, bàbá wa Mahiya, bàbá wa gbogbo àwọn bàbá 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 àfàǹtẹ̀gbá, àfa ọlọ́kọ́ ńlá, gbogbo wọn bẹ́ẹ̀, àfa wa ní báání, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín. Àmín.
Àfa wa pọ̀ kági, àfa wa ńlẹ̀lá, bàbá wa Abdulrahman Salahuddin, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sá bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Bàbá wa Abdulwahabi ńlẹ̀lá, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Gbogbo wọn tí wọ́n ti lọ yányá pátá, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Sọfiyullah Al-Kamali, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Ahmad Ọláyíwọlá Kamal, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Oh, bàbá wa Abdullah Sultan Kamal, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá wa General Abdulrasheed Kamaluddin, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ti lọ pátá, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan àwọn náà, àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn tí wọ́n ń bẹ ní tẹ́lọgbà, àwọn tá a ṣiṣẹ́ ń kùnlé, àwọn tá a ṣiṣẹ́ wájú ta, àwọn tí wọ́n ò súnlé, àwọn tí wọ́n sùn lùmíì, Ọlọ́run bá kẹ́ gbogbo òkú mùsùlùmí.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ó fi dórí àfa wa dáadáa ni Abu Sufyan Sheikh Lukman. Ọlọ́run mọ́sà bá wa kẹ́.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa yáàfi ẹ̀.
Àmín.
Dákun Ọlọ́run, gbogbo ń tọ́ dálẹ̀, Ọlọ́run bá wa mójútó.
Àmín.
Mọ́jọ́ bàjẹ́ Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àwọn tí wọ́n bí àfa wọn wá sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn àfa wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn ìyá ìyá tí wọ́n tara wọn kọjá wáyé, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn bàbá bàbá tí wọ́n tara wọn kọjá wáyé, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Báyìí náà ni aṣàdúrà fún bàbá wa ọlọ́lá wa ọba Ìlọrin. Ọlọ́run dákun bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́run má pa bàbá wa ọba lẹ́kún, má dààmú bàbá wa ọba, má wàhálà bàbá wa ọba, má fìtínà bàbá wa ọba, má bàlújẹ́ mọ́ wọn lérí.
Àmín. Àmín.
Ọlọ́run fi bàbá láyà balẹ̀ fún lùfìlú láyà balẹ̀ fún bàbá wa ọba Ìlọrin àti gbogbo àwọn bá ń gbọ́lá àwọn ìmáàmù àgbà èdè gbogbo bẹ́ẹ̀ àmọ́ kàrí.
Àmín.
Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Olúwa wa, Àwa fi bàbá wa fi olú, àfi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run bá wa tọ́jú bàbá fi olú.
Àmín.
Gbogbo okòwò bàbá fi olú, Ọlọ́run ti máa falùbáríkà sí i.
Àmín.
Ọlọ́run dákun, gbogbo ohun tí bàbá dárọ́ lé, Ọlọ́run jẹ́ ó lábàyọrí.
Àmín.
Èyí tó ti lábàyọrí, dákun Ọlọ́run má dànù, má sì jẹ́ ó jóná.
Àmín.
Wọ́n á jẹ́ káyé àwọn ọmọ bàbá fi olú ó dáa ju tiwọn lọ.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlọ́run àdúpẹ́, bá wa kí anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa gé anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa yáfi anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn ìyàwó ẹ̀, àtàwọn ọmọ ẹ̀, àtàwọn sọ̀hábà, àwọn almuhajirun, àwọn ansar, gbogbo àwọn tó bá nàbí jíṣẹ́ jìyà lórí bí Islam ti dà lónìí fún wa ní pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí, Ọlọ́run bá kẹ́ wọn papọ̀ mọ́ anabi Muhammad.
Àmín.
Bisimilahi qul huwallah.
Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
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 À ń bẹnu ìjìra. Ìjìra yìí kìí ṣe ká wá máa sọ̀tàn, ká sọ̀tàn sọ̀tàn. Ẹni tó bá fẹ́ gbọ́, tó bá fẹ́ ka ìtàn ìjìra, kó lọ ra tírà, kó lọ ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run, kó gbọ́. Èwo ni ọ̀wà múlò ń bẹ̀ ntí ìjìra kọ́ wa? Ó Ọlọ́run o, mọ́sá sàlékún kẹ́ àlékún kẹfà nàbì.
Àmín.
Ah, anabi ma dààmú lórí kí Islam ọmọ tó di ntọ́da yìí.
Sallallahu alayhi wa sallam.
Nítorí ọ̀rọ̀ Ọlọ́run, bọ́lọ́run ti ń jẹ́ ní, bọ́lọ́run ti rí ní, bọ́lọ́run ti fẹ́ ní, torí ẹ̀ náà lànàbì fi kan dààmú lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ gan, àwọn tó súnmọ́ àtàwọn aráàlú. Torí ẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò Asahabul Janna ní gbogbo bí ẹ lè wà, wọ́n mọ̀ lè fa ìzúnà kọfà wa náà sínú ẹni tí ó jèrè.
Àmín.
Ọlọ́run o, àlìjánná láti wọ̀ ọ́ kò rọrùn o, kò rọrùn. Àfẹnutọ́ bí ó sún rẹ̀ mọ́lọ́run, gbogbo ntọ́lọ́run ní a máa ṣe, ó ṣe ìjìra lọ bí ntọ́lọ́run ní a máa ṣe, ó kú òun bẹ́ẹ̀, ó ti bọ́ mi ntọ́lọ́run ní a máa ṣe. Ikú òun bì kan bọ́ọ̀bì kan ntọ́fà ntí ntòmí ìjìra ń dání náà nù ni. Ọlọ́run àwa bẹ̀ ọ́ kí wọ́n léèyàn kú ònú ìlú ẹ̀, ìlú bàbẹ́ ẹ̀, nítorí tọlọ́hun, kó sì máa wẹ̀yìn, kó sì máa lọ. Ta ni àwọn àjọ ànábì? Ta ló tó ànábì?
Sallallahu alayhi wa sallam.
Gbogbo níta ànábì fi gbogbo ìgbésí ayé ara rẹ̀ ṣe ọ̀, èwo ní adébẹ̀ tá a rí pé ilé yìí 30 ilé yìí ànábì ló kọ́ kalẹ̀, 100 pẹ̀tẹ́ẹ̀sì yìí ànábì ló kọ́ kalẹ̀, ó sì tó kó ṣe bẹ́ẹ̀. Àmọ́ tọlọ́hun lànábì gbajúmọ̀ pé àní tọlọ́hun yìí, iṣẹ́ Ọlọ́hun yìí, ntọ́lọ́hun fẹ́ ni, ìrìn tọ́lọ́hun fẹ́ ni, ìwà tọ́lọ́hun fẹ́ ni, àníyàn tọ́lọ́hun fẹ́ ni, ìṣesí tọ́lọ́hun fẹ́ ni. Ẹ wò lérí tí wàhálà dé náà nù. Kọ́lọ́hun tó wá pé máa lọ, máa lọ. Gbogbo àwọn ọdún wa tá a máa ṣe, à ń ṣe mọ́lídì ni, à ń ṣe nǹkan kan ni, a máa dunnú, a máa sọ̀rọ̀ nábì, a máa rẹ́rìn-ín. Àmọ́ ìjírá ìnira lòún mú dání. Nígbẹ̀yìn lọ́lọ́run wá ń bọ̀, Ọlọ́run tí gbogbo ẹ̀ die down, Ọlọ́run wá sọ dídùnnú, àwa mẹ́rin wa. Ah ah, anabi wàhálà, anabi dààmú. Ó bẹ́ẹ̀ bá ń gbọ́ pé anabi rí séégè tí ká jáde ńlù ni máa lọ, Ọlọ́run ọba rẹ̀ tó dá ní kòlù sẹ́yìn ń láwìí ni. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin náà ṣe ìjírá. Irú ìjírá wo? Ẹ̀ kúkú ń lọ stadium, gbogbo state wọ́n ti máa ṣe, tí wọ́n lọ stadium, wọ́n gbọ́n tí wọ́n ń wí, àwọn àfóhùn ṣe wáàsí. Ńjọ́ wọ́n ti ń ṣe wáàsí ìjírá fún wa lórí ọ̀rọ̀ ìjírá yìí. Ẹ dákun, èwo ló yí padà ń bẹ̀? Èwo lẹ́yìn ìjọba wa yí padà ń bẹ̀? Èwo lẹ́ ń ṣe tẹ̀ ṣe mọ́? Ṣé ìnira lẹ̀ kó bá wa mọ́ ni, àbí ìdẹ̀kùnlẹ̀ wa mú wá táwa ń pè ha ọ̀rọ̀ ìjírá yìí mọ̀ ṣiṣẹ́ lára àwọn ìjọba yìí? Wáàsí tí bàbá wa ṣe lánàá nù, wáàsí tá a fà kínní ṣe lánàá ní stadium nù ni, òun wọn ti bẹ̀rẹ̀ sí ní múlò ni. Gbogbo nǹkan ló dowó, nǹkan lè sí náà ni. Ìjírá ọ̀hàn lára yín, ẹ̀ẹ́dàn wá ń jòkó tì wá ni. Àwa tálíkà Ọlọ́run náà ká pọ̀ jù. Gbogbo àwọn tó gbé nǹkan dání, ọ̀dà ẹ ṣe ìjírá ẹnìkọ̀ọ̀kan nù yín, bẹ́ẹ̀ bá lo ìjírá, àwọn owó tẹ́ ẹ jí kó ẹ kó lẹ̀ kẹ́ ẹ pé à ẹ gbọ́ ìjírá yìí tọ́, àwa náà ṣe ìjírá o. Owó tí ń bẹ lọ́wọ́ tèmi ní 19 billion ẹni mọ̀dàálẹ̀.
25 billion lọ́wọ́ tèmi ní tóun jí kó òun kó lẹ̀. Gbogbo ẹ̀yin, gbogbo bíi tẹ́ wà tí ẹ ti ń gbé tó Ashabul Janna humul faizuna, Ọlọ́run ó jẹ́ ọ̀dà fún yín.
Àmín.
À ń bẹ ní Diamond 88.7, your shining supreme station. Ń bẹ̀ la wà yìí lẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ ìjìra yìí. Gbogbo ẹ̀yin ìyá ìyá tá a máa ń ṣàdúrà fún, Ọlọ́run ọba pẹ̀lú yín, àgbàgbé yín. Ọ̀rọ̀ ìjìra ìlú mùmúlẹ̀mí wa ni. Àníkàlùkù wa ó ṣe ìjìra. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa, ẹ̀yin ìjọba wa, gbogbo ìjọba Nàìjíríà, ẹ ṣe ìjìra. Ẹ ṣe ìjìra lọ bí kẹ́ ẹ ṣàánú àwa mẹ̀kúnnù. Ẹ ṣe ìjìra lọ bí kẹ́ ẹ pé òṣìṣẹ́, ẹ jẹ́ wọn kẹ́ ẹ fún wọn lówó wọn. Ọlọ́pàá mi àní ẹ láti ya 2023 lòun ti rìtáyà, lòun ti gbà sinmi, wọn ò sanwó fóun dì sin. Àà, ìjọba Nàìjíríà, ẹ jẹ́ ìjìra lọ ọbẹ̀ òun náà. Ó níyàwó ọlọ́mọ, ó bímọ, ẹ ṣàánú wọn, ẹ ṣàánú wọn. Ẹ wá ní ẹ gbogbo ń tó yẹ kẹ́ ẹ ṣe, ìjọba Nàìjíríà, àárí kan tẹ́ ẹ ṣe ń bẹ̀. Àfi kẹ́ ẹ máa lọ kẹ́yìn àwọn kan bọ́ọ̀ta kí wọ́n máa tójú bọ gbogbo àkáǹtì alákáǹtì. Wọ́n pé ìwọ ṣe lé ọ̀nà wo lọ gbà rí 250 million. Àwọn tí ẹ tó bẹ́ẹ̀ kẹ́ lọ wo àkáǹtì àwọn tó gbé yín bẹ́ẹ̀. Ike ń bo lẹ ti rí 350 billion, ń bo lẹ ti rí? Kẹ́ ẹ máa wá fà káyé ọ́ dá sí. Ẹ lè ṣerú ẹ̀. Ẹni tí wọ́n ń tajà tiẹ̀ jẹ́ẹ́jẹ́ tó ní 50 million, ẹ ọ̀daràn, ẹ lọ kojú bọ̀ ní àkáǹtì. Àmọ́ bí ẹ gbogbo kóòdì àkáǹtì alákáǹtì lẹ mọ̀ tán. Ẹ̀yin kan lẹ̀ ń ṣe irú iṣẹ́ yìí hùn. Ẹ̀yin náà ẹ gbàgbé pé ẹ ṣàkáǹtì tí náà wájú Ọlọ́run. Inú sàárè lẹ́ ti bẹ̀rẹ̀. Torí ẹ mọ tó yẹ kẹ́ ẹ ṣe. Níjọ́ wọ́n yàn yín sí irú iṣẹ́ wọ̀nyẹn, gbọ́dọ̀ pé Your Excellency, ẹ dákun, ẹ jẹ́ àkọ́kọ́ sọ àkáǹtì tiyín o fáyé o, torí wọn ó béèrè. Ká sì kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, ńbọ̀ lẹ́yìn náà ti rí 550 billion tí ń bẹ nínú àkáǹtì yín? Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Èló lẹ̀ ń gbà lórí ipò tẹ́ ẹ wà yìí? Ẹ béèrè yìí hùn. Ìyá òǹyà tí wọ́n ń ta bisikíìtì, ìyá òǹyà tí ń ta ráìsì, ẹ wàá lọ kojú bọnú àkáǹtì wọn pé ńbọ̀ lẹ ti rí owó tó tó báyìí, iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Ẹ san kínní, ẹ san kínní. Ọlọ́run ó bi gbogbo wa léèrè, kò sẹ́ńtọ́ bọ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó bi yín. Ẹ̀yin ẹ máa béèrè tiyín láyé, Ọlọ́run dúró dè yín, yóò béèrè lọ́wọ́ tiyín náà jọ́ tẹ̀ ní ìrìn kankan fi san. Ẹ ṣe ìjírá lọ bẹ̀, ntọ́ yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe é. Ẹ ṣe ìjírá ìjọba Nàìjíríà, kéjì ọmọ kówó mi mọ́. Ẹ ṣe ìjírá lọ bẹ̀. Ta ni ó sọ̀tàn fún yín? Ẹ ànábì kò ń kínní, àwa lọ tọ́ ibù kí n ti yín bẹ̀ mú. Tọ́ ibù kí n ti yín tẹ́ fẹ́ mọ̀. Abasa kìíní tí yín tẹ́ fẹ́ mọ̀. Ẹ ànábì wa kó nu hò, aláǹtakùn wa tàwídì ẹ̀yìn àtàbà, kí ni ti yín bì yín? Ntọ́ yẹ kẹ́ ẹ rán làwa ń sọ fún yín, ìtọ́ra wà la fẹ́ràn yín jù. Ìjọba Nàìjíríà, ẹ ṣe ìjírá lọ bí kéjì ọmọ kówó mi mọ́, kéjì omi owó. Àá, ẹ wo orílẹ̀-èdè, ọ̀bọ ọ̀gẹ̀dẹ̀ ní í jẹ àti mọ́ngòrò. Bọ́bá sì ya wọ bìkan tọ́ra àgbàdo, wọ́n máa ya ẹ̀ tí wọ́n máa fò mọ́ kíní àgbàdo ni wọ́n máa ya. Ẹ̀yin ọ̀dọ́ tiwa ní ìtúni, ẹ ṣe ìjírá lọ bí kọ́bọ̀ ọmọ tún jẹ owó mọ́. Ẹ ṣe ìjírá lọ bí kọ́fíìsì ọmọ gbiná lójijì láì ṣe pé wọ́n ń tepo ń bẹ̀. Kí gbogbo àkáǹtì tá a fi béèrè pé owó tíjọ́ sí ń bọ̀ lọ́wọ́, owó 800 kìíní kan billion ń bọ̀ lọ́wọ́, 19 billion ń bọ̀ lọ́sọ̀nù sí. Ẹ ṣe ìjírá lọ bẹ̀hùn, ebe ẹ lẹ́ lọ Mọ́kà. Kí lẹ lọ ṣe Mọ́kà? Ebe ẹ lẹ́ lọ túbá ni. Ẹ túbá mọ́, ẹ ṣe ìjírá débẹ̀ òun nù. Inú ìjírá la wà yìí, gbogbo tí ń jẹ́jọba, èmi ni mínísítà ni, èmi ni sínétọ̀ ni, èmi ni ọ̀nàrẹ́bù ni, èmi ni chairman local government ni, èmi ni vice president ni, èmi ni president ni, èmi ni governor, èmi ni deputy governor, èmi ni deputy kìnìkan, gbogbo deputy deputy yín àti gbogbo yín, èmi ni speaker House of Assembly nǹkan kan. Ìjìrà ó hàn lára yín, kò hàn lára yín. Sẹ́lù dẹrùn, sára ò nílùú, níta àmọ́ gbọ́ sáà mọ́ gbọ́. Ẹ ṣe ìjìrà lọ bí àwọn tí ń bẹ nínú igbó tí wọ́n ń dá ọkọ̀ lọ́nà lọ́sàn gangan tí wọ́n sì kó gbogbo kálukú wọnú igbó lọ. Ebe ẹ̀ mọ bí wọ́n wà. Ẹ ṣe ìjìrà lọ bí kí ìbọn ọmọ dọ́dọ̀ wọn mọ́, ibi bóun ní bá ṣe ń dọ́dọ̀ wọn. Ẹ ṣe ìjìrà lọ bí káwọn ọkọ̀ tuntun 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 tí ò sí nù ló sì wá wà nù igbó. Níbo wọ́n ti ń rí pẹtiróòlù? Níbo wọ́n ti ń rí àwọn AK? Níbo wọ́n ti ń rí gbogbo machine gun tó ń lò wọ́n ní? Àà, ìjọba Nàìjíríà, Ọlọ́run ó bi kálukú léèrè. Ẹ ṣe ìjìrà lọ bẹ̀. Ta ni ó sọ̀tàn fún yín? Ìtàn ìjìrà wo ló hàn lára yín tẹ́ fẹ́ gbọ́?
Ìyà ń jẹ ara ayé báyìí, ara ní aráàlú báyìí, ìdààmú bá aráàlú báyìí, a lè sùn káfíńrí lè sùn ká bá a gbọ́ kì á gbogbo kálukú ti ń délẹ̀ wáyé, a máa gbé ìwọ Ọlọ́run o, ìwọ Ọlọ́run o, security wa náà là ń pè ní Ọlọ́run o. Ṣé ẹ̀yin kó security fún wa ni? Security ò lẹ kó fún wa? Ta ní sọ̀lù? Bẹ́ẹ̀ bá ń travel lọ nísìnyí, tẹ́ ń lọ nínú dájì, tẹ́ ń lọ nínú dájì, ọ̀dà kí n gbé yìí tẹ̀mí mọ̀, ẹ máa lọ Jẹ̀bú Òde. Bẹ́ẹ̀ bá dé Ìbàdàn kẹ́ yàsọ́nà Jẹ̀bú Òde, bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ ọ̀nà inú igbó wọn ni tí ewé fi ọwọ́ kan ewé báyìí lókè ni, ẹ máa kan àwọn ọlọ́pàá àfa òpó náà kọ̀ọ̀kan lẹ́fì mọ́ kan ọlọ́pàá òpó náà kọ̀ọ̀kan. Ẹ jẹ́ aago 6 àbọ̀ olù lásìkò táwọn ará bí ọ̀bọ̀ ọ̀ta gan, ẹ ní bá ẹnìkan níbẹ̀ wọn bí wọ́n ti pọ̀ tó ń bẹ̀ tá nǹkan wọn títí dáfídé Jẹ̀bú Òde ni, ẹ ní bá ẹnìkan kan mọ́. Ẹ ṣe ìjírá lọ bẹ́ẹ̀, ẹ ṣe ìjírá lọ àwọn tẹ kó sójú ọ̀nà rìn náà níyàwó wọn lọ́mọ wọn òmíì níyàwó ní bàbá pẹ̀lú. Ẹ ṣe ìjírá lọ bẹ̀. Ẹ̀yin ìjọba wa, à ń ṣe wá sí ìjírá fún yín lónìí nù ni. Èé ṣe tọrọ wá ń rí báyìí, a sì tún fọlọ́run bẹ̀ yín, a fi inú oṣù tá a wà yìí bẹ̀ yín o. Ẹ dákun, gbogbo bí wọ́n ti ń jagun lónìí o, Ọlọ́run mọ́sàbá wa dá ogun náà dúró.
Àmín.
Ọlọ́run wọlá pé wọlá lágbára tí ọ̀sá gbára kan tó jọ tiẹ̀, mọ́sàbá wa pẹ̀tù sí wọn nínú Ọlọ́run.
Àmín.
Bá wa dá dúró.
Àmín.
Ẹ dákun, abẹ̀yìn ni, àfinú oṣù ìjírá ibẹ̀yìn o, ẹ má dá sí o. Ọlọ́run ò ní kó bá yín, kò sí púlẹ̀nì ìjà kankan tá a ní o, a ní nǹkan ìjà kankan o. Ẹ ṣe ìjírá lọ bí kẹ́ ẹ kó gbogbo àwọn ọmọ wa tí wọ́n ti kàwé tí wọ́n lọ́pọlọ, ẹ kó wọn jọ sínú káàmpù kan, ẹ máa sanwó fún wọn, ẹ máa ọya kálukú yín pẹ̀lú tẹ́ ẹ kà, ẹ máa ẹ tiẹ̀ ṣe nǹkan ogun kan wò káwò, ẹ máa practice, ẹ afẹ́ wo nǹkan ogun. Ẹ máa ẹ wo China, ọmọ ń ṣe tractor, ń sì ń ṣe, ń sì ń ṣiṣẹ́, ń sì ń tẹ̀ lóòótọ́, ń sì ń bu yẹ̀pẹ̀, ń sì ń dà á lẹ̀. Ọmọ ń ṣe gúdòsà, ń sì ó practice ẹ̀ náà nípa àwọn òrí kan ṣe níyì. Àfi kéjù ọ wọlé kókó gbogbo owó mi, àfi kọ́bọ̀ ó kò lérí igi kọ́ wọnú ọ́fíìsì wa kọ́ páàkì gbogbo owó èyí táwa rí nù ni. Ẹ ṣe ìjírá lọ bẹ̀. Ọlọ́run ó béèrè lọ́wọ́ kálukú wa, èé ṣe gan iṣẹ́ ọ̀kárí níjọ́ wọn àná wa ní kọ̀kàwé ni, àìkàwé ni òjò ríṣẹ́ lónìí kọ́ ọkà tán gan kò ríṣẹ́ ní kálukú náà. Wọ́n ní ìyá ọ̀jẹ̀yàn olóhùn gbọ́n, wọ́n ní ẹbí léèrè pé ta ni tíṣà rẹ̀, ìyá ọ̀jẹ̀yàn ọwọ́ lóhùn gbọ́n, ẹ̀ kọ́kọ́ bí ni ta ni tíṣà rẹ̀ rí. Kálukú náà wá gbọ́n nísìn, ọmọ ń kàwé tán máa lọ kọ́ṣẹ́, yọmọ yìí ń yọmọ fi pawọ́ dànù, Ọlọ́run bá ní ó ríṣẹ́. Gbogbo àwọn jàǹkàn jàǹkàn, gbogbo àwọn ọmọ tí wọ́n ti ríṣẹ́, àwọn ọmọ tálíkà Ọlọ́run níbẹ̀ ńlẹ̀ bámú yìí tí ò ṣiṣẹ́ yìí. Bí ẹ bá ti bọ́lọ́run jẹ́ ọ́ dáa fún bàbá wa fi olú tírú wọn mọ̀ ń dá sí iṣẹ́ lẹ̀ téèyàn kún bẹ̀ bámú báyìí. Ọlọ́run jẹ́ ọ́ dáa fún kámú ọ̀yà, wọ́n dá lé iṣẹ́ lẹ̀ okun bámú. Ọlọ́run jẹ́ ọ́ dáa fáwọn kọ̀ọ̀kan tí wọ́n ń dá iṣẹ́ pure water, ẹni tí ń wakọ̀ wọn, ẹni tí ń lẹ láìlọ́ọ̀nù, ẹni tí ń rọ̀ sí ẹ ọ iléeṣẹ́ mélòó la wá ní. Orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìjírá yẹ kí wọ́n ó ṣe dáadáa, káwọn ìjọba wa ó ṣe ìjírá. Àfi kẹ́ ẹ wá ta tẹ́ǹtì lọ rẹ́rẹ́rẹ́rẹ́, kí ni wọ́n ń ṣe? Wọ́n sì fún kí ta ló yẹ ká tì síwájú ní 2027. Tá ń sọ fún yín pé ẹ dọ̀la, ta ló sọ fún yín pé ẹ dọ̀la tẹ́ ń sáré 2027? Ẹ̀ ń jẹ̀ kan lọ́wọ́ ẹ̀ jẹ́ tán, ẹ̀ tún wọ́ mi ìmọ̀ra, ẹ wá dọ̀ ọ̀bọ ọ̀bọ ní í ṣe báwọn. Ó kó sẹ́kẹ̀ẹ́, ó kó síná, ó tún kó sọ́wọ́, kèjẹ̀ kan tẹ́yìn tó ń kó mi ọ̀bọnu. Ẹ wo iye tẹ́nì kọ̀ọ̀kan yín nínú àkáǹtì yín ni, ẹ wo iye tí ń bẹ nínú owó ni, ẹ wo iye tí ń bẹ nínú yàrá tẹ̀ ń sùn ni. Ẹ ṣe ìjírá lọ bí kẹ́ ẹ ṣàánú bẹ́ẹ̀ ti wò ó lówó tó, ẹ ṣàgbákan lára àwọn ẹbí yín wájú Ọlọ́run jọ́ kìámà. Ǹjẹ́ tọ́jú wọn? Ǹjẹ́ tẹ́yìn jẹ làwọn ẹbí yín jẹ? Ǹjẹ́ bẹ́ẹ̀ yín ti ń gbádùn fìn làwọn ẹbí yín ń gbádùn? Bẹ́ẹ̀ ni okùn kan náà lẹ sì tọ̀ wáyé. Ọlọ́run sì ní ẹ tẹ́bí ṣe. Ẹ ṣe ìjírá lọ bí kẹ́ ẹ táwọn ẹbí yín ṣe, ẹ ṣàánú àwọn ẹbí yín. Gbogbo yòówù tẹ̀ ń réèkì jọ ní tẹ́jọ́ ń kó wá fún yín ní, tọ́bọ̀ ń kó wá fún yín ní, tí wọ́n ń pọ̀ kalẹ̀ fún yín ní, ẹ máa wọ Ọlọ́run, ẹ da gbogbo ẹ̀ lẹ̀ náà ní, kò sí kan tẹ́ ẹ mú lọ. Fatuwatuna al-yawmi tadullu ala al-hijra. Fatuwa wa lónìí ọmọ wa dá lórí hijira. Hijira òun là ń wíwùn. Àwa àfáà náà, ẹjá wa náà ṣe hijira o. Bá a ti ń wí fún wọn tí ká san ọrùn wọ́n máa nàró tá a máa fa áyà tí wọ́n máa dùn tí gbogbo ẹ̀ máa ṣe tẹ̀ẹ̀n. Bẹ́ẹ̀ bá lọ wo sí ọwọ́ àfáà mi kò lè rí àlìjánnà. Àfáà mi dá ń takọ̀ dánú ilé.
Àfa mi ìyá yìí ń ta lọ́dọ̀ ìyàwó rẹ̀, ìyàwó kẹ ẹ bá sọ àwọn ọmọ tí mo bí, bàbá yìí pé mo bí wọn tó bí mẹ́sàn-án ni, bàbá yìí pé bí mẹ́ta mo bí àbí mẹ́rin ni, ń fi wọ́n lẹ̀, mo pè wọ́n lọ́lọ́run lọ́wọ́. Àmọ́ ọmọ ní bíi 10 yìí, ọ̀nà wo ni wọ́n á kó wọn sí? Bó ni fi wọ́n lẹ̀ sí? Wọ́n máa fi rírun náà ni. Ọkọ òun wo àfa wòlẹ̀ ń ròyìn ìyàwó ẹlòmíì tí ń wínú bọ́ ọ̀dà lọ́dọ̀ ìyàwó, ọ̀dà lọ́dọ̀ àwọn ọmọ. Ìwọ wọn gé máìkì lé lọ́wọ́ lọ́n sọ̀rọ̀ ìjírá yìí, gbogbo ìyàwó ìyàwó lọ gbà tán. Ìwọ náà ṣe ìjírá, bẹ̀rù Ọlọ́run bó ti ń kíbò ṣe bẹ̀rù Ọlọ́run fáyé, ìwọ náà bẹ̀rù Ọlọ́run.
إذا أنت لا ترجى لدفع ملمة ولم يكن للمعروف عندك ممتع.
Ó sínú ẹni tó ṣe pé bá a bá dáràn ò lè bá wa tán. Ó sínú ẹni tó ṣe pé ṣé oore kínní làwọn ẹja lọ́dọ̀ àwọn Alájì kínní ká sì débẹ̀ kọ́ pé ìyẹn ò ti yanjú. Mínísítà kínní, ẹ dákun, àwọn àdúgbò wa wọ́n ń fẹ́ sólà, gbogbo àdúgbò dúdú lálẹ́ ni, ẹ dákun, ń bọ̀ wá yọjú sí yẹn mọ́kẹ́ mo pè yín lórí fóònù, kí wọ́n sì kórè lóòótọ́ pé ọlọ́njọ́ da fáwọn Alájì. Ó sínú ẹni tá a lè fi wóore.
ولا أنت ذو جاء يعاش بجائه.
Ó sínú ẹni ó yín níyì abẹ́ni ọ̀gá kan ládùúgbò tó ṣe pé gbogbo ọmọ sẹ̀mí pẹ̀lú iyì rẹ tó ní, àmọ́ sẹ̀mí pẹ̀lú gíga rẹ tó ní, tààtù máa rọ àdúrà lọ pé ọlọ́njọ́ da fún mínísítà kínní, ọlọ́njọ́ da fún ọ̀nàrẹ́bù kínní. Wọ́n ń ṣàdúrà fáwọn kan, wọ́n ń ṣàdúrà fáwọn kan. Ẹ worú dáńyíyà ni, Ọlọ́run lọ́mọ yẹn tí ń ṣàdúrà fún, Ọlọ́run lọ́mọ yẹn ni ó sunkún lọ bẹ̀ tó ràn lọ́wọ́. Èmi tí ń bá yín sọ̀rọ̀ nísìn, èmi àwọn dáńyíyà àwọn bí mo rí ń ọ̀dá mọ̀. Mo dúró tí Ọlọ́run mi, tí ọba jẹ́ tèmi Ọlọ́run ó mú wa. Àmọ́ àwọn èèyàn ń ròyìn irú àwọn wọn ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń ròyìn, mélòó la máa kà? Ẹ sáré kọ́ yẹ wá, ẹ sáré kọ́ dáa fún wa, ẹ sáré tó lè kọ́ dẹ̀, ẹ sáré epo ní òun tó ń gbé ló tún gbósùn kárù yìí nísìn, ẹ rí kan ṣe ń bẹ̀. Ẹ máa lọ wá sí ìjírá, ẹ máa fún wa lọ́lùdé ìjírá yìí náà tó ń gbọ́lùdé. Kí ni ń gbọ́lùdé lára yín ẹ̀yin tẹ́ ń ṣèjọba lórí wa gan? Ibrahim Traore nù, ẹ lọ wòlú ẹ, ẹ lọ wọn tí ń dá lára. Lẹ́nu ojú òní Ibrahim Traore débẹ̀ náà, ẹ lọ Burkina Faso, ẹ ti ẹ̀yìn àwọn kan lọ gbé, ẹ lọ wò wọn ń kíbò sí ọkùnrin yìí lóòótọ́, ẹ lọ wo tó ti bẹ̀rẹ̀ ń lu ẹ̀. Bá a ti wà náà la wà ní àfi kéjọ bọ́nú omi kó gbówó mi, àfi kọ́bọ̀ tọwọ́ bọ̀ mú gbóná kó gbésù. Gbóntàwá ní lọ́dọ̀ tiwa ní inú ni ntọ́yẹ aràn àrán wọ́n wọlé gbé kálukú, gbogbo àwọn lọ́ba lọ́ba gbèríko ọ̀dọ̀ wa níyìn wọ́n wá ń sùn Ìlọrin, kálukú gbọ́n ẹ bá sunú ààfin wọ́n ra gabu wọn lóru ni. Ẹ rí síkírọ́rìtì wọn ní ṣe ẹ rí ìjírá ṣe lọ ọbẹ̀, ẹ máa fi máa sọ̀tàn ìjírá. Ebi ìjírá yìí náà, ànábì kú òǹbì kan gbà tí ń rí ìnira ni Ọlọ́run ní kú òǹbẹ̀ máa lọ bí ó ti rí dẹ́kun. Ẹ̀yin náà ẹ jẹ́ á kú òǹbì ìnira ìjọba Nàìjíríà, ẹ jẹ́ á kú òǹbì ìnira, ẹ jẹ́ á bọ́ bí, ẹ jẹ́ á bọ́ bí ìdẹ̀kùn, ẹ ṣe ìjírá lọ ọbẹ̀ wọn. Gbogbo yín lẹ nífìlà tẹ́ ẹ dé ń jẹ́ ìjírá nísìn, ẹ sì lágbára tẹ ẹ wọ̀ tí wọ́n máa gbé ya welcome your excellency, excellency ibo tó nígbà tí ó tán, tó nígbà tẹ́ ẹ máa bọ̀ tí wọ́n ní sọ pé welcome yìí sì lẹ́sìn mọ́, ẹ di fọ́mà, ẹ tiẹ̀ ti di fọ́mà látòní ti ń sọ̀rọ̀ yìí lọ.
ولا أنت ذو جاء يعاش بجائه.
Gbogbo gíga tó ọ̀gá, ẹnìkan ọ̀gá lára rẹ, gbogbo bó ti jẹ́ náà ládùúgbò yín ẹnìkan ò ríṣẹ́ lára rẹ, ọ̀fẹ́ nìkan kan ṣiṣẹ́, civil defence ń bẹ́mẹ̀, ọ̀rẹ́ nìkan fi bọ́ bẹ̀, yellow fever ń bẹ́mẹ̀ àti green fever, ọ̀rẹ́ nìkan fi bọ́ bẹ̀, ọlọ́pàá ń bẹ́ńlẹ̀, ọ̀rẹ́ nìkan mú lọ bẹ̀. Bó ti ga ládùúgbò yín ọ̀hún náà tó àfi fáàrí ilé lọ́wọ́ akọ wọ́n máa ń pèlè tiẹ̀ lọ́ọ́ da ju gbogbo àdúgbò wa yóò padà dahoro ní.
ولا أنت ذو جاء يعاش بجائه.
Erílẹ̀-èdè lélẹ́yìí wọn á ní wọ́n sì ìbọn ta ìbọn bẹ́ẹ̀ nìkan. Ẹ lọ́ọ̀dún èbó wọn èé sì ìbọn ta, wọn èé sì ìbọn yìn. Ọlọ́run ìrọ̀lẹ́ èrò tiẹ̀ wá kó wa sí i. Ọlọ́run mọ́sà sa àwọn eléyìí wa tó kó wa lé lọ́wọ́ yìí. Ọlọ́run dákun mọ́ dákun, àwọn míì à ń ṣàdúrà wọn ni kó sí wọn nù ní tí wọ́n wí ní kí ìwọ Ọlọ́run ṣamọ̀nà wọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ó dàbí ọ̀lẹ. Ẹ ṣe ìjírá lọ ọbẹ̀ wọn ni ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ ìwà nù wọn. Ẹ ṣe ìjírá ni. President náà lọ Ibrahim Traore, ẹ pè ń tẹnumọ́kùnrin ọwọ́ ayídì ẹni tó fẹ́ tẹ́ Tí wọ́n fẹ́ tẹ́ ìtẹ́ tiẹ̀ sílẹ̀gbẹ́ tó ń wá sún sẹ́yìn pé ẹ president, ó sì fà á, wọ́n jọ fi ẹ̀gbẹ́ kan ẹ̀gbẹ́ ni a wà sún fẹ́yìn bí eégún bí eégún ń pàlìkà, ẹ̀yin nìkan wà á dúró láàrin gẹ́gẹ́ gọ́fúnà ni wọ́n gbọ́dọ̀ súnmọ́ kìnìkan ni wọ́n gbọ́dọ̀ súnmọ́ ebi àwọn náà láti gbé yín gbẹ bá kú àwọn tá a gbọ́dọ̀ súnmọ́ yín náà wọ́n máa gbé yín rán yín. Ẹ ní rí president kan torí pé kí lélẹ́yìn ṣe ní APC ni, ẹ ní rí ọ̀gá APC kọ́ wá gbé sàárè, kí eléyìí ṣe PDP ni, ẹ ní lórí PDP kọ́ wá gbé sàárè. Àwọn mẹ̀kúnnù Ọlọ́run yìí náà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, àwọn náà lẹ́sìn fara nìyí. Ẹ ṣe yí jíra bí wọ́n ti ń ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe fún yín, tẹ̀yìn ò ṣe ń tọ́ yẹ kẹ́ ẹ ṣe fún wọn ni Ọlọ́run ó jẹ yín yàrá ẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
أنت يوم البعث للناس يشفع.
Ó sì sínú àti kọrin ni.
ولا أنت يوم البعث للناس يشفع.
Ó tún wá sínú èèyàn ládùúgbò yín ni, ó tún sínú èèyàn nínú ìlú yín ni, ó tún sínú èèyàn tó ṣe pé abadijá kìá mọ́ Ọlọ́run pé ìwọ náà tiẹ̀ sì pé àwọn èèyàn ó sínú wọn. A lè jẹ gbèsè ká pé ẹ̀sọ́ ọ̀rọ̀ làjì yọba wa san kó wọn wá pé èló ní gbogbo owó ọ̀hún 300 and kìíní kan ẹgbàá 1 million ẹ kó yòókù síbi tẹ́ ẹ bá kó sí bí irú nǹkan báyìí bá dé ẹ tún fi san. Ó sínú èèyàn bẹ́ẹ̀, òbítíbitì owó sì ń bẹ lọ́wọ́ rẹ tó kó sílé. Ìwé èkó òǹbí oyè, èkó òǹbí tá a fi ọ́ jẹ, èkó òǹbí tá a dìbò sí, òyìn tó ń fa ọmọ rẹ bọ̀ kọ́ ọmọ rẹ ní yóò tún máa ṣe lọ. Ẹ tiẹ̀ wá sọ ẹ tiẹ̀ láyìlá ìjọba Nàìjíríà wọ Ọlọ́run, irú ìlú wo ni Ọlọ́run? Ẹ wá sọ oyè Nàìjíríà, oyè pé lágbájá la fi síbẹ̀, lágbájá ni kí wọ́n dìbò fún, lágbájá lọ wọlé, lágbájá ni ìlú ń fẹ́. Ẹ sì wá sọdọ̀ oyè ilé yín, oyè ìran yín, oyè ìdílé yín. Ẹ fẹ́ bẹ̀rù Ọlọ́run ni. Èèlò tiẹ̀ tán, ẹ tún ń fọmọ bọ̀. Ẹ rántí Ọlọ́run ni, ẹ sì rántí ikú. Bẹ́yìn bá mọ̀ ọ́ tó báwọn, ẹ rántí Ọlọ́run tọmọ nǹkan yí padà láàrin ká tó ṣẹ́jú ká tó yà. Kí ló wí?
ولا أنت ذو جاء يعاش بجائه.
Ẹ wo bá fà tí ń kọrin ní bọ̀ ìzá àǹtẹ̀lẹ̀ tó ìjà lè dá fún múlẹ̀ màtín. Ẹ wo nǹkan.
إذا أنت لا ترجى لدفع ملمة.
Nǹkan kan ò lè kàn wá ká pè ọkọ ọba wa rí yanjú ẹ. Ṣe é jíra lọ ọbẹ̀ lọ́wọ́ kan ká pè ọba yìí kó sì máa bọ̀. Ṣe é jíra lọ ọbẹ̀ kó lè pàdé Ọlọ́run dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ di nǹkan mú, gbogbo ẹ̀yin tẹ́ dipò mú, gbogbo ẹ̀yin tẹ́ ń pàṣẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòfin, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ má fi bẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́ yín. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo tí ń bẹ lákàntì tí yín, èèyàn tó bẹ̀ kọ́ wá yẹ̀wò kọ́ sọ pé ńgbà náà ń bolẹ̀ ti rówó yìí. Àmọ́ gbogbo àwọn yóò ń yá aláta, elépo, ẹlẹ́ran, ẹlẹ́ja, òun warehouse, oní nǹkan kan, gbogbo àkáǹtì wọn lẹ̀ ń lọ kojú bọ̀. Ẹ ti fún àwọn kan dáta, wọ́n máa wá dààmú àwọn ẹni ẹlẹ́ni. Ẹ sàn yé báyìí èló lẹ́yìn fún lára òwò tí ń ṣe, èló lẹ̀ fún, èló lowó ìjọba tó yá abẹ́ wọnú àkáǹtì wọn, ẹ bá òbítíbitì owó gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n jí kò ní. Àwọn tọ́bọ̀ kò lọ fún ṣe wà àkáǹtì wọn, àwọn tẹ́jọ́ owó ọlọ fún ṣe wà àkáǹtì wọn, ó dijọ́ àlùkìyàmà.
إذا أنت لا ترجى لدفع ملمة.
Ẹ ṣe ìjìrá lọ́bi kẹ́ ẹ pàwàdà, ẹ ṣe ìjìrá lọ́bi kẹ́ ẹ lu ọ́fíìsì tá a fún yín bó ti yẹ kẹ́ ẹ lò, ẹ ṣe ìjìrá lọ́bi kẹ́ ẹ ṣòfin rẹ̀, ẹ ṣe ìjìrá lọ́bi kẹ́ ẹ pàṣẹ rẹ̀, ẹ ṣe ìjìrá lọ́bi kíní ara ọmọ ní ìlú mọ́, ẹ ṣe ìjìrá lọ́bi kíyà ọmọ jẹ àwọn ọmọ inú ìlú mọ́, ẹ ṣe ìjìrá lọ́bi ká máa lọ kẹ́rù ọmọ bà wá mọ́.
إذا أنت لا ترجى لدفع ملمة ولم يكن للمعروف عندك متمع.
La ilaha illa. Ẹ máa wo nǹkan àròrè kan lára rẹ̀, àròrè kan omi lọ́gba títí ń bò mí ni ọ̀nà mi ń bẹ lọ́nà tó tí ó mọ́ àlàáfíà wá. Tẹ bá gbà báyìí láti mọ́dì, ẹ sì lọ já sí express tí ń lọ ní Ògbómọ̀ṣọ́ ń bẹ ń bẹ jágajàga bẹ́ẹ̀ yẹn gbàbẹ̀ kọ́dà wọn ò ní lò bọ́n tí wọ́n yé gbọ́kọ̀ lọ́wọ́ olú ẹ̀. A sì wà nù ìlú bẹ́ẹ̀ náà ni gbogbo stéètì kọ̀ọ̀kan bó ti rí nu. Kálukú ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe ìjírà lọ bí ká máa sọ̀rọ̀ yín dáadáa. Ntí ò jẹ́ lè dárìn nu ọ, kéèyàn jẹ gómìnà ní kọ́ mọ́ lè dárìn, kéèyàn jẹ chairman local government ní kọ́ mọ́ lè dárìn lẹ́ẹ̀lẹ́ àwọn kí ló dé? Kéèyàn jẹ president ní kọ́ mọ́ lè rìn láàrin ìlú, kéèyàn jẹ president kìíní kan vice president ní kọ́ mọ́ lè rìn láàrin ìlú.
Ẹ̀yin nìkan ẹ bọ́ọ̀ta ẹ̀rìn lọ́wọ́, ẹ ṣe ìjírà yìí hùn. Ẹ̀yin nìkan ẹ bọ́ọ̀ta wọ bùbá kọ́wọ́ ṣòkòtò kó débìlà tí kò máa lọ. Wọ́n na omi, wọ́n kun singlet tí ọwọ́ délé ni, torí pé iṣẹ́ rẹ̀ ò sí lọ́wọ́ yín. Ẹ láàánú, ẹ ṣe ìjírà kẹ́ ẹ láàánú, ẹ ṣe ìjírà àwọn tí yà ń jẹ wá nǹkan fún wọn kí yà ọmọ jẹ wọn mọ́. Àfoore kí wọ́n máa sọ pé ẹ̀yin lẹ ṣe oore kárí mi. Ẹ ṣe ìjírà lọ bí kẹ́ ẹ ṣe dáadáa fáyé. Ẹ ṣe ìjírà. Anábì dààmú torí àwọn ọmọlẹ́yìn ni.
Sallallahu alayhi wa sallam.
Anábì rí fìtínà torí àwọn ọmọlẹ́yìn ni.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo fìtínà tá anábì rí torí àwa tá ń bọ̀ ni, àwa sàábé rẹ̀ ni, àwa àlèhùnmá rẹ̀ ni. Torí ẹ̀ ni ìjírà anábì lẹ̀ ń gbọ́n. Èmi ò ní tàkà tẹ́mi ọ̀ sọ fún yín o. Ẹ̀kọ́ ní stadium wọn sọ fún yín. Èyí náà ti ń sọ̀bọ̀ láti yẹjọ́ yìí. Bàbá alájà àgbà sọ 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 wọn èkó láyé. Bàbá alágége rahimahullah wọn sọ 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 wọn èkó láyé. Àwọn míì tún gbà wọn ń sọ lọ dì sí i. Bàbá alágége tòní ń sọ, bàbá alájà àgbà tòní ń sọ, bàbá alágbàjì tòní ń sọ. Ẹ wo bí wọ́n ti ń sọ tó. Ṣe yí padà ni. Ẹ ṣe jẹ́ àlọ́ bí kẹ́ ẹ ṣe wá àti fẹ́mi ara yín kẹ́ ẹ yí padà. Ara ni wá, ìyà ń jẹ wá, ebi ń pa wá, à ń rí fìtínà, à ń rí fòòró, à ń rí dààmú. Bẹ́ẹ̀ bá ṣe yíra lọ ọbẹ̀ ká máa fi rí dẹ̀kùn tọ́rẹ́ yìí lọ lórí. Bẹ́ẹ̀ bá ṣe yíra lọ ọbẹ̀ ká máa fi àfa ká sùn ká tiẹ̀ gbàgbé pa àtìlẹ̀kùn kí nǹkan kan má ṣe wá. Ha, bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ee, ó diwájú Ọlọ́run ju àlùkìyàmà bọ́lọ́run ó ti tó òun lóye.
إذا أنت لا ترجى بدفع ملمة ولم يكن للمعروف عندك متمع.
Ah, Allahumma raham Muhammadan.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Gbogbo etí tí ń gbé tó Asahabul Janna ní Diamond 88.7, ẹ̀yin náà ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ah, àfa ó ní Ọlọ́run o, báwa kí Ànábì Muhammad.
صلى عليك الله يا هدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ẹ wo àfa.
الحمد لله الذي أعطاني.
Ah, ah, Ànábì rí dààmú, ó rí dààmú, Ọlọ́run kọ́ kẹ́kọ̀ọ́ gẹ̀ àti gbogbo àwọn sàhábà.
هذا الغلام طيب الأردان.
Kí wọ́n pé kéèyàn jáde lóru, máa lọ, máa lọ. Ó tún wá torí àmánà. La ilaha illallah. Ìwọ gbowó lówó tíráfù iná kọ́ lọ fi rẹran iléyà. Owó olówó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tóun ní ẹ bá ń kó sọ́dọ̀. Ọ̀kọ́ rí Kánò, ọ̀kọ́ rí Gombe, ọ̀kọ́ rí Mẹ̀dúgùrí, ọ̀kọ́ rí Yobe, ọ̀lọ́kẹrin wálé. Owó olówó. Anábì ò ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí ń bẹ lọ́wọ́ ẹ̀, ọwọ́ ni wà á lì, ìwọ àlì sùn lérí bẹ́ẹ̀dì mi, aṣọ mi náà ni o sì fi bóra. La ilaha illallah. Tá a lè ṣe yíhun, tá a lè sì mọ̀ pé wọ́n ń wà. Ẹ wà àwọn tọ́lọ́hún yàn tí gbogbo ẹ̀yin tẹ́ bá dúró táwọn àfa, ẹ jẹ́ ṣe dáadáa látara wọn. Ìwọ ọ̀dá yẹ̀yẹ́ àfa àti ẹ lẹ̀, ìwọ ọmọ kúrọ́ mọ́ àfa àti ẹ. Ntí ó ṣẹlẹ̀ láàrin wa àtàfà rẹ, ọ̀sọ́pọ̀ ṣẹlẹ̀ ẹ́ ntá àfọ wí, ọ̀sọ́pọ̀ wí. Ẹni tí ń wádùn àfa rẹ tó ṣe gbóhùn lálásìkí àfa rẹ ọ̀jàgbà ẹ la ilaha illallah. Ẹ wo àlì. Bàbá ṣe pàwá ni a ní lo aṣọ ànábì àwọn àkọ́kọ́ máa bára wa sọ, má fàṣọ rẹ̀ bóra o, má fàṣọ rẹ̀ bóra o. Ẹ bá wọlé wọn rò kóhun ni o. Bọ́ọ̀ bá sì bóra, ìṣí ojú rẹ̀ lẹ̀ ní má yìí sọ mọ́ rí o. Inú àlì kọ́kọ́ ń dùn náà pé alihamudulilayi, aṣọ ànábì mo fi bóra.
يا ربنا بالمصطفى الهدناني.
Ọlọ́wọ́ kí ànábì àti gbogbo àwọn ará ilé ẹ̀.
فاغفر ذنوبي ثم أصلح حساني.
Wasalli wasallim, Ọlọ́run ìkẹ́ àti ìgẹ̀ báwa sẹ́fà ànábì wa Muhammad.
آمين. صلى الله عليه وسلم.
Walladina ma'ahu minal muhajirina wal ansar, àtàwọn tí wọ́n ń bẹ pẹ̀lú ànábì nínú àwọn al-muhajirun, àwọn tí wọ́n bá ṣe ìjìra, wal ansar, àwọn alárànṣe ẹ̀sìn nù ni, àwọn Mádínà nù ni. Ẹ̀rí nǹkan ẹ mọ̀ wá wo, hum sabiquna al khayra, àwọn lẹ́ni ìṣáájú rẹ̀, kama qala Allahu ta'ala fil Qur'anil karimi, gẹ́gẹ́ bọ́lá wọn bá ti ń sọ nínú al-Qur'anil karimi, wa man yakhruj min baytihi muhajiran ila Allahi wa rasulihi.
Gbogbo ẹni tó bá jáde nínú ilé rẹ̀ lẹ́ni tó ṣe híjírà lọ́dọ̀ Ọlọ́run àtànẹ́bùwà Muhammad, thumma yudiriki wùlì mọ́ọ̀tù, bí wọ́n ti wá lọ ni èyí tó pàdé ikú, èyí tó pàdé nǹkan kan, wọ́n sá kú dé. Ọlọ́run mú kú wá pẹ̀lú wọ́n ti jáde pẹ̀lú àníyàn pé à ń tẹ̀lé lọ ni, bá a níbo òun nìkan lẹ̀, àwa náà wọ́n máa lọ ni. N tí ń bá ṣe kó ṣe wá, ìwọ lè sọ pé n tí ń bá ń ṣe ọ́, n tí ń bá ń ṣàbá rẹ kó ṣe ọ́. Nísìnyí lọ́mọ pé kéwù mọ̀ lọ ké lọ́dọ̀ wọn, kéwù mọ̀ lọ ké lọ́dọ̀ wọn, báwọn náà ti lọ ké lọ́dọ̀ àfa wọn nù o, lọ́n ṣàánú wa, wọn lè kú torí ẹnìkan o. Àfa rẹ, àfa rẹ, ìwọ òkéwú tán, ó dípò tó dì mú, bí lè máàmù lọ jẹ ní, bí sí lè máàmù lọ jẹ ní, bí sẹ́kọ́n lè máàmù lọ jẹ ní, bí fọ́tì lè máàmù lọ jẹ ní, ìwọ lọmọ rú máàmù tó jẹ ọ. Ilé àfa àti ẹ sọjọ́ ọ lójúmọ́ torí pé o ti ń wé láwà ní kàndù, o ti di ìmáàmù. Ẹ́ ṣé ilé àfa rẹ jọ ọ lójúmọ́? Gbogbo ẹni tí ilé àfa rẹ ọba ìtìjọ lójú, gbogbo ẹni tó kọ́dà tó bá rọ mọ́ àfa ìwà sílámù ẹ̀ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleyka salamu wa rahmatulahi wa barakatuh. Afa ìwà islam, Ọlọ́run ní fi kankan sí yín.
Àmín, àmín.
Ọlá àyà àti bàbá tẹ tara wọn jáde.
Àmín.
Bàbá wa tí wọ́n kù fún wa àti ìyá wa tí wọ́n kù fún wa, ẹ̀ ní ṣáájú wọn lọ. Ẹ̀mí wọn ó sì gùn, wọn ò sì ní ráre. Látara gúngùn ẹ̀mí wọn lágbára Ọlọ́run, ẹ̀ ní sáré pé agbóná la gbé wọn lọ, wọ́n rí dààmú ni àti bẹ́ẹ̀ ní oṣù kejì ni ẹ̀ ní ríwẹ̀ lára àwọn tó bí wọn. Bàbá wa ìmáàmù, Ọlọ́run sì bá wa pẹ̀lú wọn. Bàbá wa gúnníyàn nù ni bàbá wa Sheikh al-Imamu Hanbali, al-Imamu Gúnníyàn àfààní kásẹ̀gì ẹ wá ìyá bọ́lá wọn ti ṣe fún yín nìyẹn. Ọlá àkẹ́ Ọlọ́run ti ń sọ yìí. Afá ìwà Islam.
Adébi wàkàdí wàká ajiruhu alala. Àbí ọ̀kadì.
Ẹ̀ ń jí kìíní yìí wò.
Èyí wo ẹ̀yin náà mọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ àwọn ará ilé tí ń wò pé àwọn ọ̀gbọ́n òun yìí.
Bẹ́ẹ̀ ni.
Àfa àṣẹṣẹ ìwọlé Wọ́n ti mọ̀ kójò ni.
Wọ́n ti mọ̀ kójò ni. Bàbá wa tẹ́ tún wá ṣàdúrà fún náà, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Àwa pàdé wọn tún wá gbé ẹni stadium.
Abájọ, abájọ iná là ń wí, gbogbo ọdọọdún là ń lọ ìjírà, ọdọọdún ni àwọn aláṣẹ ń lọ pé sí stadium, ọdọọdún wọ́n gbọ́ wà sí ìjírà, ọdọọdún ni wọ́n gbọ́ níta nẹ́bí ṣe.
Ǹjẹ́ alẹ́ ẹ̀kọ́ ẹ̀?
Sẹ́rí pé àfọ̀sí ni ẹ lò ó.
Ẹ̀kọ́ sí ẹ̀kọ́ ẹ̀.
Ẹ lò ó.
Ànábì jìyà nítorí káwọ́ fi gbádùn.
Ẹ má sọ̀rọ̀ nso.
Ànábì jìyà nítorí káwọ́ fi gbádùn. Àwọn sàhábà wọ́n pa wọ́n. Sùmáyà obìnrin ni wọ́n gún pa ni.
Yé yé.
Àkọ́kọ́ ẹ̀jẹ̀ tí wọ́n kọ ta sílẹ̀ lóbìnrin nínú Islam òun ni. Ojú ara wọn sì ti Nítorí Islam yìí náà ni.
Nítorí Islam yìí náà.
Kí ló dé táwọn ò ní jà ẹ àjọ lórí kìnnì kan ní sẹ́nẹ́tọ̀ ní gómìnà ní kìnnì kan ní, kí ló dé tẹ́bi ń pa àwa tá à ń bẹ lábẹ́ ní tẹ́yìn wá ń yó?
Tẹ́ ẹ wá ń sọ agbádá. Ta ní ìwọ èkísà? Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ìwọ èkísà ni.
Ànábì ò du owó kankan.
Ẹ wá ń kásọ̀ ọlọ́dún akíní náà, ìyá wa ń jẹ àwa tẹ́ ń pàṣẹ lélẹ́rí. Ta ní ìwọ aṣọ tó ti dọ̀tí tí dùn ọmọ jẹ yìí tá a mọ̀ rí báyìí?
Àwọn kan lágbọ́lá àbádé wọn para wọn yìí nísìnyí, wọ́n ní tí wọ́n fi jà ní sáwà ní nǹkan jà.
Mo tún kún ọ sáà má dà sí.
Ọlọ́mọdé.
Ẹ dákun, ẹ má dà sí.
Má dá wàhálà lẹ́ o.
Àfọlọ́ǹbẹ̀ yẹn má dà sí.
Má dá wàhálà kankan lẹ́ o.
Ẹ jọ̀ọ́ o.
Èyí tí ń bẹ lára tí wọ́n ń bẹ lẹ̀ ẹ̀yìn ẹjú ẹ̀.
Ẹ̀yànjú báńdí, ẹ̀yànjú ẹ̀ náà.
A kó bí ẹgbẹ́ yìí, a bọ̀ bí ẹgbẹ́ yìí.
Àkúkú mẹni tí ń kó bọ̀n fún wọn. Àmẹni tí wọ́n fi ń repo pẹtiró.
A kó bí ẹgbẹ́ yìí, a bọ̀ bí ẹgbẹ́ yìí.
Ibi wọ́n ti ń rí èké kò yé a o.
Èyí táwa mọ́nu.
Ẹ sì wà ń bẹ̀.
Wọ́n ń gbé èèyàn dì sí náà ni.
Wọ́n jí wọn gbé nìsín ní gbogbo ọlọ́ba alábàá nísìnyí, Ìlọrin wọ́n fi ń sùn. Hòtẹ́ẹ̀lì Ìlọrin kún ni.
Tọ́.
Àwọn ọba ayé ìgbèríko.
Ọlọ́mọ kó ìpayà wá bá wa o.
Omi ìdí ọgbàgbé ilẹ̀kẹ̀.
Wọ́n kó.
Ńgbà wọ́n gbọ́ gidigidi, wọ́n kọ́ kó wọn wá fà wọn lùúlẹ̀.
Ẹnìkan ò ti bọ́ wọ́n ti wọ́n ẹnìkan ò ti bọ́ lẹ̀ mọ́.
Ẹ ṣe ìjírà lọ bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ dákun.
Èwo ni tànàbì tẹ fẹ́ gbọ́? Kí ni tànàbì wo lẹ fẹ́ gbọ́? Àní kí ni ìjírà kọ́ wa?
Tó bá ṣe pé òun náà ní ká sọ ẹ́ rí ń bẹ́ẹ̀.
Afẹ́ ìwà Ànábì rí nira.
Ẹ gbọ́dọ̀ má rí. Dáadáa.
Lè kó Mọ́ká, Ọlọ́run máa lọ.
Àwọn sàábé ńkọ́?
Ẹ̀yin náà ẹ kú òǹbí ìyà tí ń jẹ báwọn, ẹ bọ́ síbi ká máa lò dẹ̀kun. Afẹ́ ìwà Islam, èèyàn kéwu tán sẹ́, ó wá jẹ imam, chief imam, àbọ̀jẹ mọ̀fásírù, àbọ̀jẹ ẹ̀pẹ̀rún, àbọ̀jẹ ẹ máa sọ̀rọ̀, ọ̀sàjòyè kan kọ̀ wá ilé àfa rẹ̀ wá jọ lójúmọ́.
Kọ́dà bẹ́ẹ̀ yẹn bá jẹ́ kí bíríkìlà, ẹnìkan lọ́kọ̀.
Makaniki ńkọ́?
Ẹnìkan lọ́kọ̀.
Goldsmith ńkọ́?
Ó fi àpọ́nlé fún wọn.
Wọ wàá pa àfa àti ẹ lé mọ́ ẹ wọ àwọn kan wá jáde pẹ̀lú ànábì ni wọ́n ń gún wọn lójú ara pa yìí.
Àwọn sàábé wọn ń kú lọ nítorí ànábì.
Nítorí ànábì Muhammad.
Èyí tí ọba sí ọ kó sí àwọn.
Sẹ́rí bá fò ti dé yìí ntí ọba sí ọ kó ṣe wá wọ́n máa kéwú.
Fìdákà Rasulullah.
Bílẹ̀ àfa rẹ̀ ọba ti jọ ọ́ lójú, gbogbo kò tọ́ wa ni ọmọ yẹyẹ yẹyẹ tẹ̀tẹ̀lẹ̀ ká jíwó ká ṣe gbogbo ẹ̀. Ẹ sọ̀rọ̀ ó ní fìdákà.
Mo fi ẹ̀mí mi já ti rẹ̀ níbi.
Sallallahu
Ni Ali bá débi pé sùn lérí bẹ́ẹ̀dì.
Ọ̀ Fìdáàkà.
Wọn ò kọ́ nǹkan kan, àní káwọn ò kú kí wọ́n sá máa bẹ̀.
La ilaha illallah.
Èyí ń sì kọ́ abẹ́rẹ́ kan ní tọ́lọ́hún ti gún wọn. Nígbà tó kan dúró ní ah, ó ní mo fẹ́ràn rẹ Muhammad, mo fẹ́ràn rẹ, àmọ́ fẹ́ràn rẹ ju ẹ̀mí mi lọ. Ànábì ní kètò.
Mo fẹ́ràn rẹ ìwà Ànábì, àmọ́ mo fẹ́ràn rẹ jẹ̀mí mi lọ.
Mo ìfẹ́ràn rẹ ju àwọn òbí mi lọ. Ànábì ní kètò, àfi kó fẹ́ràn mi ju ẹ̀mí rẹ lọ, ju àwọn òbí rẹ lọ, ju àwọn.
Akuna ahabba ilayhi min walidihi wa waladihi
La ilaha
Kọ́dà wan nas ajma'in, má fẹ́ nìkan kan mọ́ àfi mi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àyà wo ni yìí? In kuntum tuhibbuna Allaha fattabi'uni.
Òjò ṣe wá jẹ́ ẹpẹ́ ńlé báyìí.
Òjò ni.
Àmọ́ ìjọ mẹ́jọ.
Àmúrosù ni ọ̀rọ̀ ìjírá sì ni ọlọ́mọba akẹ́ àbáwọ̀ sí àgbáyé tí ìjírá mi ò fi dé tọ́ba ẹ̀kọ́ náà lẹ́ni káyé ọmọ sọ, wọ́n sì máa rí nǹkan.
A máa sọ lọ, a sì máa rí nǹkan sọ ni.
Ansaru Islam nǹkan kan kọ́, Ansaru Madina náà ni.
Náà ni.
Ansaru Madina.
Náà ni tàlájì àgbà wọn.
Àti pé àná Muhammad náà ni Ansaru Islam. Kí ni wọ́n pè ní Ansaru Madina? Ansaru Islam náà ni.
Amúra kankan kan ẹ̀rí ìjírá sí.
Gbogbo àwọn kìíní èyẹ wa kéwú ọ̀fẹ́ kún gbogbo ilẹ̀ yìí lílò ní nǹkan. Àwọn sàábẹ̀ táwọn bá ti gbọ́ ọ̀yanu, wọ́n sì dúró dúró pé àbùkù ní kan Muhammad.
Ẹ̀sìn nǹkan.
Ànábì ò ní tẹ́.
Kábùkù ọmọ kan lé àfa rẹ̀.
Ànábì ò ní tẹ́, nǹkan kan ò ní sí ọ, máa lọ bẹ́ẹ̀ la gbogbo àwọn obìnrin tó ní. Ẹ wo Khadija, ó ti lọ lé ọkọ kan sí méjì bọ̀, ó dúró ní gbogbo owó máa ná nítorí ti Muhammad. Ànábì kò kówó jọ.
Ẹ̀rọ àfa yẹn, ẹlẹ́ẹ̀rọ àfa yín, ẹ̀rí ìyàwó àfa yín, ẹlẹ́ẹ̀rọ àfa yín, ẹ máa sọ̀rọ̀ sọ ìjírá là ń sọ.
Ìjírá ànábì Muhammad, ìdààmú mú ànábì pé Ọlọ́run ọ̀dàrin kan ní ìwọ náà ló sì rán mi sí Ọlọ́run. Ila man takilni ila ba'idin yatajahamni aw ila aduwwi malaktahu amri in lam akun bika fala ubali.
alayya ghadabun
Ọ̀rọ̀ tán.
Ọlọ́run bí wọn náà bá ti bínú sí mi, mi wẹ̀yìn mọ́ ìmọ̀ lọ náà.
Taif.
Afẹ́ wa sá.
Taif.
Nísìn àwa Àmì àwa fẹ́ jẹ gómìnà nísìn, a fẹ́ jẹ sẹ́nitì, a fẹ́ jẹ gbogbo nǹkan nǹkan kan kọ́ bẹ́ẹ̀ ti lálà sí tálíkà náà ni.
Ọlọ́run ọkẹ́ ànábì. Àlejò kó gbogbo owó lọ.
Owó tẹ́ ẹ rí tẹ́ ń kó ya gbogbo tẹ́kẹ̀ tí ń yọ bọ̀kúbọ̀kú ni àwa nǹkan wa ní, àwa la ní.
Alọ́bọ̀ ti kó gbogbo owó tán. Ọ̀bọ.
Ẹ wo ọ̀bọ kankan ò kówó, èèyàn ní kó.
Àwọn náà wọ́n kó. Káyín kíni ejò wo ní lọ́wọ́ mi ẹ ń gbé ń bọ̀ lẹ́jọ́ tí ẹ̀yin lẹ̀ ń jí i kó.
Ẹ ṣe dáadáa kẹ́ ẹ lè rábọ̀ dáadáa.
Àwa la fẹ́ràn yín jù o. Ẹ ṣe jíra lọ́bẹ̀ la fi sọ
Kẹ́ ẹ lè rábọ̀ dáadáa, ẹ má jẹ́ àwọn ọmọ yín tẹ́ ẹ bí gangan ṣépè fẹ́yìn náà lọ́la.
Torí wọ́n sẹ́.
Ipe wàhálà tẹ́ ẹ kó bá wọn làwọn ràn yìí.
Torí yóò kàn wọ́n, yóò kàn wọ́n kọ̀sọ́gbọ́n gbogbo tẹ́ ẹ jí kóònì àtìrántí náà yóò lè ná tán o.
Ẹ ń tẹ́sí fi bẹ̀rù Ọlọ́run fi àwọn nǹkan kan, àwọn ẹlẹ́sìn kan lẹ̀ tó ṣe pé ó yẹ ká máa gbọ́n torí ẹ̀. Kò sẹ́ni ẹ̀mí rẹ̀ balẹ̀.
Kò sí.
Ikú ní ìgbà tó bá wù ní ó wọlé.
Anytime.
O plan ni o, o plan ni o, yóò dé náà ni.
Anytime, òun ò ní pílánì.
Bàbá wa Mukadam Saheed Akumaju.
Bá dáadáa.
Bàbá dáadáa, ikú kan dé náà ni.
La ilaha illa.
Ọlọ́mọsá kẹ́ bàbá.
Kò sẹ́ni tó débẹ̀ tí ò ní ta lọ́rẹ̀.
Ó kù ṣẹ́jú 5. Ó tọ́ ẹ jẹ́ á fi àyè béèrè lẹ̀. Insha Allah níbi mo bá kéwúdé yìí wà man yakhruju min baytihi muhajiran ila Allahi wa rasulihi. Níbi mo dé nù ni. Ọdúnjọ́ mẹ́jọ Ọlọ́run tún ní pa wá. Àwa náà lẹ́ àtún gbọ́, ẹ̀yin náà lẹ́ tún gbọ́ wa, àwa náà láti tún máa sọ.
Lawla al-hijra, bí ìbá sọ la hijira, lakana al-Islam khabis al-fikra.
Lakana habis
Islam ọba di abandon project.
Irú béèrè wo lẹ́ béèrè nípa ọ̀rọ̀ ìjírà ìlọ́wọ́ ẹni tó bá kọ́kọ́ pè wá wọlé náà?
Kóhùn ó pè wọlé wò.
Ẹni tẹ́ béèrè.
Ẹ lóòkọ́ sálámà ni.
Wa aleykum salaam wa rahmatulah. Ṣé ọ̀rọ̀ Nàìjíríà ń gbé wa nú lọ?
Adúpẹ́ o.
Ń gbé wa nú.
Adúpẹ́ o. Kí ló kọ yín? Kí ló kọ yín?
Kí ló kọ yín?
Wọ́n kí wa ni, wọ́n kí wa ni.
Ọlọ́run ó jọ dáa fún ọmọbìnrin yìí, ó kí wa ni.
Ẹ ṣeun.
Ẹ̀yin tẹ́ bá gbé wọlé, ó kù ìṣẹ́jú 4 péré.
Lọ́mọ̀ ń pa ẹ̀sìn rẹ̀, lọ́mọ̀ ń pa ìjírá.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Kí ló kọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Mami Mariam láti Àkàràmbì, àkú ìjírá wa yìí o. Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o.
Tọ́
Ọ̀ya.
Ìyá wa, àǹfààní wo ni ìjírá fà fún Islam?
Alájà ti lọ. Ọlọ́run jẹ́ ọ̀dà fún yàmá Ọlọ́run jẹ́ ọ̀dà fún yàmá Mariam. Afáyọ̀ Islam.
Naam.
Ah, Ọlọ́run wọn kí àná Muhammad. Kí ló wílẹ̀ kan?
Allahumma inna al-ajra ajru al-akhirah.
Ọ̀hẹ́n.
Allahumma inna al-ajra
ajru al-akhirah. Farhamil ansara wal muhajira.
Farhamil ansara wal muhajira.
Lọ́dọ̀ yíra bá dójú ẹ̀, ànábì ní ẹ máa tọrọ fún wọn. Ọlọ́run ni mo ti parí, mo parí oore fún wọn.
Àwa ń pè
Wasabiquna al-awwalina minal muhajirin wal ansar walladhina.
Ẹ̀hún ni. Àwa ń pè ń fín.
Kò rọrùn bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Kò rọrùn.
Tẹ́lẹ̀ mi ò rí makirifóònù kò ní pèrún.
Kò ní pè o.
Tọ́ba sì ti rí tá àwa dákú síbẹ̀.
Àbá.
Kò sí nǹkan kan.
Kò sí
Àmọ́ ìjọ tí wọ́n bá múná wá bẹ́ẹ̀ bó ti pè pẹ̀lú kìnìún.
Tọ́ ọ dákú ni.
Bẹ́ẹ̀ náà ló
Bẹ́ẹ̀ náà ló pè tọ́ dákú bẹ́ẹ̀. Tọ́ fà tíì yí pé Allah.
Òní ọjọ́ tòní sí ni àwọn àfáà sì gbìyànjú, ẹ gbìyànjú.
Allahu Akbar.
Ẹ̀yin náà lẹ́ẹ̀ máa pè fún aláàzárù.
Bó ti pè é nù.
Ó ti pè ọ́ fa náà ni. Lónìí wọ́n ní kò ọ̀sà ó da púpọ̀. Ayatul Kursi 366 ó da kéèyàn òkè lónìí.
Ó kù sẹ́jú méjì.
Ọ̀sàdúà.
Ẹ bá fẹ́ pè wọlé o.
Àwọn ẹni Ọlọ́run wọ́n gbìyànjú kalẹ̀. Wa hadha amun jadidun qad aqbala. As'aluka al-ismata fihi mina shaytan.
Wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín bolẹ̀ tí ń pè wá? Ah, ẹ̀rin lélẹ̀ tí ń pè wá yìí.
Ìjírata nàbì ṣe, ìjírata nàbì ṣe, ńgbà tó di mo fẹ́ máa jáde lọ, ta ló tẹ̀lé ànábì kúrò ní Maka lọ Mádínà? Abubakar. Ìgbà tí wọ́n wá ń lọ lójú ọ̀nà, sáà méjèèjì náà wọ́n ń lọ, wọ́n fi dé Mádínà ni, àbí àwọn mélòó wọ́n padà jẹ́? Ẹ̀ẹ́tọ̀ sẹ́ni wọ́n tó wá padà mẹ́nìkan lọ́wọ́ ànábì ọmọ náà Mádínà, wọ́n wá mú atọ́kùn lọ́wọ́ tí wọ́n sanwó fún.
Torí wọn mọ̀nà.
Wọ́n wá mú lọ́wọ́, wọn padà já wọn mẹ́ta.
Ẹ lọ wo tíra ní dáadáa, wọn mọ̀ náà.
Wọ́n padà já wọn mẹ́ta tí wọ́n ń tọ́ wọn sọ́nà. Àmì ẹ̀sìn ìgbà.
Àmì ẹ̀ tí ẹ gbà báwọn náà, ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ wa ní Diamond 8.7, ẹ wá gba sẹ̀mó, ẹ wá gba sẹ̀mó kẹrù jẹ fún ìjìrá.
Ya muhawwil ahwalana ila hawlika wa quwwatika.
Tó, Ọlọ́run, a fẹ́ fi kọ́ lónìí. Ìjọ mẹ́jọ ẹ̀yin aráalé, ẹ tún pàdé wa.
Ìjìrá yìí náà ni.
Ìjìrá yìí náà fẹ́ sọ.
Ọ̀rọ̀ mẹ́mẹ́.
Ọ̀rọ̀ ń bẹ ń bí ìjìrá yìí, ọ̀rọ̀ ń bẹ ń bí ìjìrá fáwọn àfa, ọ̀rọ̀ ń bẹ ń bí ìjìrá fáráàlú, ọ̀rọ̀ ń bẹ ń bí ìjìrá fúnjọba. Ìkí àtọ̀là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá búdúrà yín mi ò ní wọ́n sí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá ń kẹ́ àfáà mi, Ọlọ́run bá ń jẹ́, Ọlọ́run bá ń jẹ́ àfi rẹ̀.
Ìkẹ́ àtọ́là tó pé, àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu, salatu rabbi wa salamu ala abina alaji àgbà.
Ẹni kéwù tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Alẹ́ ní kéwù tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwù tí ó bá tẹ̀lé ń tọ́ yé kéwù Ṣètánì ní kò ní tó máa mí. Ẹni kéwù tí ó bá tẹ̀lé. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.